Children death will not be in vain.
Madam, what do you have to say about the 2020 shooting here in Lekki?
They can't kill our children and say that we should not mark the memorial.
Mama, how old are you? How old are you? How old are you?
I was 60 in July. Free Erams. Erams is my son. Aluta continua.
Your son is arrested.
They've released him. They not born their father.
At all.
They released him since. They took us to court one year.
Thank you.
We won. They lost. Mommy Erams. Mommy Erams. They took my son to court one year. The government lost.
So what are you saying now to Nigerians?
Their death will not be in vain. We want breath of fresh air. We are tired of the people that killed our children, no matter who their flag bearer is. We are tired of the people that killed our children.
The number one citizen of this state, Lagos State, said, Video is everywhere.
Look this way.
It's on the internet. Just Google it. He said they are aware of the incident that happened. The next year again, he said it. And he said all those responsible will be held accountable. So if the governor of the state can admit to killings here at the toll gate, I don't want to hear another thing.
Aside that, the panel has confirmed. The panel set up by
the same government. The same government set up the panel, and the panel confirmed the killings. The government and the panel made recommendations, and to date, none of those recommendations.
Members of the Nigerian Army.
Killings by who now? Security agents or other gunmen or something? Let us be sure.
What do you mean other government? Come on, don't do that. Security agents, of course, in Nigeria. What I said, go on YouTube, listen, the videos right here. Listen to what Governor Babajide
Some people have started being arrested. So let's intervene.
All right, let's go.
Let's intervene.
Hello, mo kí wa, mo kí wa ó. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ́tí wò mí àbí tẹ́tí gbọ́ mi, orúkọ tèmi ò yípadà, Yèyé Dára Ọmọlúàbí one, Yèyé Dára Global lórúkọ mi. Mo kàn rí àwọn nǹkan tó yà mí lẹ́nu ni nínú EndSARS 2020 remembrance wọn yìí. Ẹ̀yin èèyàn mi, mọ̀ bóyá ẹ̀yin náà ṣàkíyèsí o. Ṣe rí ìyá tẹ̀ ń wò yìí? Ìyá ẹyọ kan ṣoṣo ní gbogbo bí Lagos State ṣe tóbi tó, bí gbogbo Èkó ṣe tóbi tó, lasgidi yẹn bó ṣe pọ̀ tó, táwọn obìnrin abiyamọ sùn lọ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Obìnrin ẹyọ kan tẹ́ rí yìí, òun nìkan ló sọ wípé ohun tí Jídé Sanwó-Olú bá máa dá lára ni kó dá lára, òun máa dìde. Òun nìkan ló la ló gbé flower tó gbé lọ sí toll gate yẹn, Lẹ́kì toll gate. Youth mélòó lẹ rí bẹ́ẹ̀? Very few. Gbogbo wọn ti sá lọ sẹ́yìn olùlẹ̀ Obi, Àtíkù. Wọ́n ti sáré gbàgbé bó ṣe rán wọn bọ́ 2020, àbí kò ṣọjọ́ kìíní náà, ọjọ́ yẹn náà bí àná rèé tẹ́yìn youth ń pariwo pé 2023, come 2023 election, ẹ máa ṣó wọn pẹ́pẹ́. Bẹ́ẹ̀ ni wípé tó bá ti fẹ́ campaign, a ní rí youth kankan tó máa dìde ní o. Ẹ wá ṣe báyìí pé kán máa lọ máa kó ìyàwó àtàwọn ọmọ wọn àti girlfriend wọn kán fi ṣe. Ǹjẹ́ kò wá yẹ ìwọ àtẹ̀mí lẹ́nu lẹ́ni wípé àwọn youth yẹn ganan tó wá ń jà fún wọn lórí social media, àwọn ni wọ́n pariwo tó ń campaign fún wọn kiri alẹ́? Ẹlòmíì nínú youth ó tún mú owó salary tí ò tó ná, ó tún lọ ń kó fún leader. Mo bí yín ní ẹ̀yin tẹ́ rò wípé leader ẹyọ kan báyìí láàrin wọn ò ní messiah. You are wasting your energy. Kò sí messiah láàrin wọn. Mo bí ẹni, èwo ni ò tí ì jẹ́ governor nu wọn? Èwo ni ò tí ì ṣe vice president? Àti rí lára wọn senator, minister lọ́lọ́kan òjọ̀kan. Kí ni Dáúdà wọn dà ńgbà tó wà bẹ́ẹ̀? Kí ló wá fún ẹ ní assurance tó fi ẹ́ lọ́kàn balẹ̀ pé tí irú ẹni bẹ́ẹ̀ bá ti débẹ̀ o, òun ló kù tó máa lọ ṣe, òun ni messiah yín? Má jẹ́ kó má tán ara ẹ̀. Mo mọ̀ yín pé àwọn òtítọ́ máa ń korò, ó máa ń dùn yín gan ni ẹ̀ ń fẹ́ gbọ́. Irọ́ yẹn lẹ fẹ́, mi ò sì mọ̀ bọ́ tẹ́ ń pa irọ́. My dear, ẹ tí mọ̀ nǹkan tó ṣubú tẹ̀ ìlú yín gan ni o, èèmọ̀ ti mọ̀ hàn yín gan ni o, torí wọ́n ti fẹ́ for sale gbogbo Nàìjíríà tán. You don't know what is going on. Ẹ tí mọ̀ lọ́dọ̀ ti tèmi, èmi ò campaign for any politician. Yorùbá nation ni mo dúró fún. Àníkẹ́jẹ́ apín Nàìjíríà, kó ní kálukú máa lọ̀lọ́ ẹ̀, kó ní kálukú ní new country, kọ́ lọ́ máa jà, kọ́ máa kò ṣe jíjà, kọ́ lọ́ máa build the country wọn. Ẹ jẹ́ káwúsá àti Fúlàní dúró tiwọn, kí Yíbò dúró tiwọn, kí Yorùbá dúró tiwọn, kó ní kálukú build country ẹ̀ tuntun. Kò sówó tán máa fi fund next year. Ó tí gbọ́ news yẹn, oríṣiríṣi budget next year, wọ́n yá wọn lówó mọ́. Ó tí gbọ́, gbogbo ẹ̀yin tí omi wọlé yín tó bà ilé yín jẹ́ tó ṣoríṣiríṣi ní US government ó ti promise Nàìjíríà, pledge Nàìjíríà, bí yóò tẹ̀ ti fún wọn tán tí jẹ́ ká mọ̀ ní US$1 million láti fi pín fún gbogbo ẹ̀yin victim.
Etí ilẹ̀ máa fi gbọ́. Nàìjíríà government tó bá ti dọ́wọ́ wọn báyìí, wọ́n ti pín bámbà sí àwọn tó ń pàtẹ́wọ́ fún nìyẹn. Ṣé o tí tó gbọ́n wípé àbó ti gbọ́ ò gbà ní wípé kò ń ṣe candidate tẹ́ ẹ dìbò fún tó wọlé òun ló máa ń rule Nàìjíríà? Lọ bèrè lọ́wọ́ bàbá Ọbásanjọ́ ní kó sòótọ́ fún ẹ. Tó bá jẹ́ pé candidate tó bá ti gbé síbẹ̀ ló ń rule, ní kó sòótọ́ fún ẹ. Bàbá ẹ bọ́ra òwú, wọ́n kàn máa gbé wọn síbẹ̀ ni. Àwọn tó ń rule Nàìjíríà, wọn kúrò ń bẹ̀, àwọn cabal wọn wà ń bẹ̀. So any candidate tẹ́ ẹ bá gbé lọ síbẹ̀, nǹkan táwọn bá table fún wípé nǹkan bẹ́ẹ̀ ló ní láti ṣe, tí ẹ ní láti obey hàn bí ìyá èrè kó máa obey. Kò dẹ̀ sọ́jọ́ tó máa plan nǹkan tó máa pay yín síbẹ̀. Nǹkan tí ẹ understand nìyẹn. Ẹ jẹ́ à máa lọ lọ wá. Ẹ̀yin náà ẹ wò ó, ẹ wo àwọn youth wa, ẹ wo ìwọ̀nba àwọn youth tó wà bẹ́ẹ̀, àwọn ìwọ̀nba tó tún lọ bẹ̀, tó tún lọ ṣe remembrance ní toll gate. Jídé Sanwó-Olú tún kó ọlọ́pàá síta, ó ní kó lọ máa ju tear gas fún wọn lórí remembrance lásán, remembrance lásán tó kàn rọra wà scanty gan, tó pọ̀ rárá, tó kàn dúró gógógó. Àìmọye tọ́lọ́pàá arrest tán kó lọ. Jídé Sanwó-Olú tiẹ̀ bá ẹ. Àwọn wo? Anyway, kí ló kàn èmi? Ṣe bó ti kó àwọn ọmọ Nollywood báyìí ń sìn, ó kó wọn lọ fún dinner, gbogbo wọn wá fẹ̀yìn kẹ ẹ. Àwọn ní the best governor, àwọn àtẹnu celebrity. Jídé Sanwó-Olú host gbogbo àwọn Nollywood fún dinner, ó fún wọn lóúnjẹ. Ẹ bá wa béèrè lọ́wọ́ wọn, ṣówó àpò owó salary Jídé Sanwó-Olú ló fi prepare oúnjẹ fún wọn? Gbogbo nǹkan tó promise, Jídé Sanwó-Olú ti sọ fún wọn pé henceforth, anybody tó bá sick inú wọn, àwọn máa máa fún wọn ní medical treatment, wọn á máa support wọn. Èyí tó ń kú lọ lọ́wọ́lọ́wọ́ ń sìn, ṣé Jídé Sanwó-Olú ti support ẹ? Ẹ bá wa béèrè. Ẹniọlá Badmus ní, "Ah, Governor Jídé Sanwó-Olú, you are the best." Of course, Ẹniọlá Badmus, God of Governor Jídé Sanwó-Olú ma best now. Ṣebí errand boy bàbá olùlẹ̀ ní Tinubu ni. Ah ah, Rẹ̀mí Tinubu rèé, your godmother tó ń put ẹ through, tó ń ṣiṣẹ́ fún wọn. Ẹ yóò ṣáà ń gbé káàkiri, gbogbo sórí yẹn wà ń bẹ̀. Kẹ má rò pé àmọ́ bó ṣe ń lọ. Ẹ̀yin youth, tẹ́ ẹ bá lọ gbọ́kànlé àwọn yẹ̀yẹ́ bíríìtì yìí, àwọn eléyìí ò ní nǹkan rí kan ṣáwọn gan tiẹ̀ láyé rẹ̀ ni. Ṣebí the same yẹ̀yẹ́ bíríìtì tó ń sunkún sunkún lọ́yìn 2020 pé wọ́n pa ẹ̀yin youth, wọ́n rọ yín bọn ní peaceful protest, wọ́n ṣépè fún wọn. Ṣebí the same set of celebrity, gbogbo wọn ni wọ́n pàtẹ́wọ́ lẹ́yìn àwọn gọ́ọ̀mẹ̀ntì tó pa àwọn youth yẹn. Ojú ayé náà ń ṣe gbogbo ayé wọn acting ni. Ìwọ tó bá ti believe wọn, at your own peril. Ẹ̀yin youth, kẹ má lè rọ́ síta lógúnlógún lọ́gọ̀lọ́gọ̀, tó jẹ́ wípé àsìkò yìí gangan lẹ ní upper hand tí ẹ lè béèrè ikú tó pa bàbá ńlá bàbá yín lọ́wọ́ wọn. Àsìkò yẹn lẹ tó wá ń tẹ̀lé wọn lẹ́yìn, tẹ́ ń pàtẹ́wọ́, ẹ dẹ̀ fẹ́ kọ́ change, wọn ò lè change tí Jésù àfidí. Ẹ ti gbàgbé àwọn youth ẹgbẹ́ yín tán rọ̀ǹbọ̀ tẹ́jẹ̀ wọn ṣàn bẹ́ẹ̀, àwọn tó gé lẹ́sẹ̀ àtàwọn tó ṣẹ̀ṣẹ̀ dè nílé ní tán remain the same, tán balance wọn. Wọ́n tún lọ ìwọ̀nba tó tún wà bẹ́ẹ̀. Jídé Sanwó-Olú ní kọ́ lọ máa ju tear gas sí wọn lẹ́wọ̀n yìí. Ah, ẹ wo, ẹ̀yin lẹ́mọ̀,